رمضان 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 يا حبيب.
لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، باطنا وظاهرا، وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وبنو عبيدك.
Ọmọ ẹrú rẹ̀ là á ṣe.
ناصيتنا بيدك.
Gbogbo ìkóso wa, àkóso wa, ọwọ́ rẹ̀ níbẹ̀ Ọlọ́run.
وأمورنا على أيديك.
Gbogbo ọ̀rọ̀ ìgbésí ayé wa, ọwọ́ Ọlọ́run níbẹ̀.
خلقنا وأمرنا قضاؤنا وقدرنا بيدك.
Dídá tó dá wa, ọ̀rọ̀ wa, bíbẹ wa, ṣíṣe wa, àṣẹ wa, ọwọ́ Ọlọ́run níbẹ̀.
اللهم إنا نبرأ من حولنا ومن قوتنا إلى حولك وقوتك.
Ọlọ́run a bẹ̀ ọ́. Ara wa la tẹ̀ sí wa Ọlọ́run, a ní nǹkan kan, à ń béèrè pé ní agbára rẹ Ọlọ́run, a fi ń béèrè Ọlọ́run.
ونتوسل إليك اللهم.
À ń bẹ̀ wọ Ọlọ́run, à ń sàtàkọ̀ wá síwájú wọ Ọlọ́run.
بكتابك الكريم.
Pẹ̀lú tírà rẹ tó ní àpọ́nlé jù.
القرآن العظيم.
Òun náà ni Al-Qur'ani tó tóbi.
وبهذا الشهر المبارك شهر رمضان الكريم.
Nínú oṣù Ramadana, oṣù alápọ́nlé, oṣù alálùbáríkà tá ń bẹ́nu ẹ̀ yìí.
وبنبيك محمد صلى الله عليه وسلم العظيم.
A tún wá fi Ànábì wa Muhammad tí í ṣe òjíṣẹ́ rẹ, ẹrú rẹ, a fi bẹ̀ ọ́ tó tóbi nì.
أن تجعلنا من عبادك الصالحين.
Ó fi wá sínú ẹrú rẹ tó jẹ́ ní dáadáa.
المصلحين.
Àwọn tí wọ́n mọ́.
المخلصين المخلصين.
Àwọn tí wọ́n mọ́, àwọn tá a fọ̀ mọ́ níwájú ìwọ Ọlọ́run.
المباركين الموفقين.
Àwọn tí wọ́n jẹ́ alálùbáríkà èèyàn tí wọ́n ṣe déédéé, tí wọ́n sì dúró dáadáa pẹ̀lú Ọlọ́run.
المرضيين عنهم في الدنيا والآخرة.
Àwọn tí ìwọ Ọlọ́run bá ti yọ́nú sí láyé, o tún yọ́nú sí wọn lálùkìyámà.
واجعل اللهم رحمتك على آبائنا وأجدادنا مسلمين مسلمات.
Wá jẹ́ kí ìkẹ́ rẹ kó tún sọ̀kalẹ̀ sórí àwọn bàbá wa, bàbá bàbá wa, àwọn òbí wa tó jẹ́ mùsùlùmí, mùsùlùmá.
ومشايخنا وساداتنا وشيوخنا وأساتذتنا.
Gbogbo tí ń jẹ́ àwọn ṣéhù, àwọn àfáà wa, àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn.
الأحياء منهم والأموات.
Ó fi dórí àwọn tí wọ́n ń bẹ láyé àtàwọn tí wọ́n ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
اللهم إنا اهتدينا بهديك.
Ọlọ́run á fi ìmọ̀nà rẹ̀, á fi ṣe ìmọ̀nà.
وأسلمنا بسلامتك.
Pẹ̀lú gbígbàfà Ọlọ́run, á fi gbàfà pẹ̀lú fún Ọlọ́run ọba.
وآمنا بإيمانك.
A sì gbàgbọ́ pẹ̀lú ìgbàgbọ́ Ọlọ́run ọba.
وبكتابك ورسولك النبي العظيم.
Pẹ̀lú tírà rẹ̀ àtànẹ́bí wa Muhammad rẹ̀, àgbà ọgbọ́ látara gbogbo ẹ̀.
ونسألك اللهم حسن الهداية.
Àwa ń bẹ̀ Ọlọ́run dáadáa, ọ̀nà àmà dáadáa, mọ́sà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa.
وحسن الرعاية.
Àti dáadáa tí jẹ́ ìmójútó, mọ́sà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa.
وحسن الولاية.
Ìmójútó ní ti dáadáa àti ìjẹ́ni rẹ nínú wìláyà, mọ́sà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa.
وحسن القبول يا رب العالمين.
Wá gba iṣẹ́ wa tá a bá ṣe nínú Ramadana àti lẹ́yìn Ramadana, gbogbo tá a máa ṣe láyé ìgbà lọ́wọ́ wa ní ti dáadáa.
اللهم بارك في أسرة مشايخنا.
Ọlọ́run a bẹ̀ ọ́. Mọ́sà fi àlùbáríkà sílé àwọn àfáà wa.
وأساتذتنا.
Àti gbogbo ilé àwọn àfáà wa, àwọn aṣíwájú wa.
بارك اللهم في خلفاء شيوخنا.
Gbogbo àwọn tán jẹ́ àwọn àrólé àwọn àfáà lórílẹ̀, mọ́sà bá fàlùbáríkà sínú ilé wọn.
وحامل دعوة رسول الله صلى الله عليه وسلم بالصدق والأمانة.
Àti àwọn tí wọ́n gbé iṣẹ́ Ànábì wa Muhammad dání, tí wọ́n gbé iṣẹ́ Ọlọ́run dání lójú ọ̀nà òdodo àti ìgbà fún Ọlọ́run.
بدءا من مولانا مدير المركز حبيب الله آدم عبد الله العلوي.
Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Mudiru Habibullah Adam Abdullah Al-Alori.
إلى جميع دعاة المسلمين.
Tó fi lórí gbogbo àwọn tí wọ́n pèpè sójú ojú ọ̀nà Ọlọ́run.
القائمين بالتصديق والتبليغ وتبليغ الدعوة إلى الله.
Àwọn tí wọ́n dúró déédéé, tán sì mú iṣẹ́ Ọlọ́run tán mú dé ògóńgó, tí wọ́n sì pé iṣẹ́ náà.
من المدرسين.
Nínú àwọn àfáà tí wọ́n ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́.
من الأئمة الخطباء.
Nínú àwọn àfáà tí wọ́n ń ṣe útúbà níjọ́ jímàjímà.
والدعاة الواعظين.
Àti àwọn tí wọ́n pèpè tí wọ́n ń ṣe wáàsí.
في الشرق والغرب الجنوب والشمال.
Ní ibùyọ oòrùn àti ní ibùwọ̀ oòrùn, níwájú àti lẹ́yìn.
مشارق الأرض ومغاربها.
Ní ibùyọ oòrùn àti ní ibùwọ̀ oòrùn.
اللهم كن معهم ولا تكن عليهم.
Ọlọ́run a bẹ̀ ọ́, dákun sábà wà pẹ̀lú wọn.
واجعلنا معهم في المرضيين مقبولين أعمالهم.
Àwọn tó gba iṣẹ́ wọn.
المرضيين عنهم.
Àwọn tó ti yọ́nú sí, mọ́sà pàápọ̀ mọ́ wọn.
المباركين في الدنيا والآخرة.
Àwọn tí wọ́n ti lálùbáríkà láyé àti lálùkìyámà, Ọlọ́run pàápọ̀ mọ́ wọn.
وقد شرعنا في رمضان المبارك هذا العام.
Àwa bẹ̀rẹ̀ Ramadana lọ́dún yìí báyìí.
اليوم يوم الثالث.
Òní ni Ramadana di mẹ́ta.
اللهم نود نشكرك.
Ọlọ́run a bẹ̀ ọ́. À ń tọwọ́ rẹ̀, à ń dúpẹ́ fún Ọlọ́run.
نود نشكرك.
À ń tọrọ, a fẹ́ dúpẹ́ fún Ọlọ́run, a fẹ́ dúpẹ́ fún Ọlọ́run.
بآي الحمد في القرآن.
Pẹ̀lú àwọn áyà ọpẹ́ ọpẹ́ tí ń bẹ ní Al-Qur'ani.
وآي الشكر.
Àti àwọn áyà oore oore, a fẹ́ fi dúpẹ́ fún Ọlọ́run.
حمدا وثناء عليك.
Ọpẹ́ àtoore ìwọ Ọlọ́run ọba ló ní.
إقرارا بربوبيتك.
Àti ìjẹ́ ọ̀kan ṣoṣo ìwọ Ọlọ́run ọba, ìwọ náà ló ní.
وإثباتا بألوهيتك.
Ìfirinlẹ̀ ipé ní bíbẹ̀ ìwọ Ọlọ́run ọba yóò mọ̀ bẹ lọ gbére ní.
وطلبا لمغفرتك.
Láti tọrọ àforíjì ìwọ Ọlọ́run ọba, à ń béèrè rẹ̀.
ورضاك.
A sì ń wá ìyọ́nú rẹ̀ Ọlọ́run.
والزيادة في كل خير.
A tún wá ń béèrè àlékún oore fún ìyí tó ti ṣe fún wa tẹ́lẹ̀.
وحفظا من كل شر.
Wá fi ṣọ́ṣọ́ wa ní gbogbo tí ń jẹ́ ìran aburú pátá.
واغفر اللهم لأموات المسلمين.
Gbogbo àwọn òkú mùsùlùmí, Ọlọ́run sábà foríjì wọn.
يا أرحم الراحمين.
Ọba àánú, ọba àkẹ́ni Ọlọ́run.
يا رب العالمين.
Ọba àgbáńlá ayé ni Ọlọ́run.
ثم انطلاقا إلى جميع ساداتنا في العالم الإسلامي.
Lẹ́yìn náà, a tún wá bọ́ sórí gbogbo àwọn tó já wọn síwájú wa nínú Ìsìláàmù ní gbogbo àgbáyé.
بدءا من مولانا الشيخ إبراهيم.
Látọ̀dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Ibrahim.
المفتي الأكبر.
Tó ń jẹ́ mufti àgbà.
بديار نيجيريا.
Fún gbogbo Nàìjíríà.
سيد الأكبر.
Aṣíwájú àgbà.
السادة من الدعاة في أفريقيا.
Àwọn náà lásíwájú àgbà níbi à ń pèpè ní gbogbo West Africa wá bí báyìí.
ثم إلى الأزهر الشريف.
Lẹ́yìn náà, a tún bọ́ sí Azhar yìí tí í ṣe Masar.
مولانا أحمد الطيب.
Bàbá Sheikh Ahmad Tayyib.
ثم إلى المغرب.
Lẹ́yìn náà, a tún bọ́ sí Magribi náà.
أمير المؤمنين محمد السادس.
Àti olórí gbogbo mùsùlùmí nílùú Magribi, Muhammadu Sadis.
ثم إلى جميع بلدان الإسلامية.
Ó fi wá bọ́ sí gbogbo tí ń jẹ́ ìlú Ìsìlámù pátá.
حتى إلى السعودية.
Tí tó fi dé ìlú Saudi.
ونسأل الله رب العالمين لهم الأمن والسلامة.
À ń bẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, wọ́n sábà fi sọ́dọ̀ gbogbo wọn.
في جميع أراضي الإسلامية.
Ní gbogbo tí ń jẹ́ ilẹ̀ Ìsìlámù, wọ́n sábà fi ìfọ̀kànbalẹ̀ síbẹ̀.
المضطرين بالغزو والحروب.
Gbogbo àwọn tí wọ́n ń rí ìnira nínú wàhálà tó bá wọn, nínú àdánwò tó bá wọn.
والزلزال والبركان.
Ilẹ̀ mì ní, ilé rì ní, gbogbo ìdààmú tó bá wọn, sábà fi wọn lọ́kànbalẹ̀ ńbẹ̀.
وشدة الفقر.
Gbogbo àwọn tó já sí pé ní ara ní àìrí jẹ.
وشدة النزاع والقتال.
Wọ́n pa wọ́n, wọ́n fìtínà wọn, wọ́n ṣe wọ́n rádaràda, Ọlọ́run sábà fi wọn lọ́kàn balẹ̀.
اللهم أعز الإسلام والمسلمين.
Ọlọ́run sábà gbé Ìsìlámù ga àti mùsùlùmí.
وأذل الكفر والشرك والمنافقين.
Tí ń jẹ́ kèfèrí, mùnáfíkí, mọ́sàbá rẹ̀ wọ́n lẹ̀.
وانصر الإسلام والمسلمين.
Wá ran gbogbo mùsùlùmí lọ́wọ́ àti mùsùlùmí lóbìnrin.
بهذا المقام الكريم.
Ní ààyè wa tó jẹ́ àyè àpọ́nlé yìí.
وهذا الشهر العظيم.
Àti oṣù tá a wà ń bẹ̀ tó jẹ́ oṣù tó tóbi yìí.
نسأل رب العالمين لنيجيريا.
À ń bẹ̀ wọ́n náà bá ọba àlékè ọlá fún ìlú wa Nàìjíríà.
الأمن والسلامة.
À ń béèrè ìfọ̀kànbalẹ̀, à ń béèrè àlàáfíà.
كما سلمتنا في الانتخابات الماضية.
Gẹ́gẹ́ bá bó ti là wá níbi ìbò tó kọjá yìí.
سلمتنا من المصائب.
Ó là wá níbi aburú, òjárí wàhálà, òjárí mùsíbà.
سلمنا اللهم.
Ọlọ́run dákun sá là wá o.
من جميع الخطوات الباقية.
Ìgbésẹ̀ tí ó bá tún kù lẹ́yìn, tí wọ́n bá tún gbé lẹ́yìn.
وأعن اللهم.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
المختار المعين.
Ẹni tá a yàn lọ́wọ́lọ́wọ́ nísìnyí.
محمد أحمد تينوبو.
Àwọn náà ni Ahmad Tinubu.
وسلم اللهم محمد بخاري.
Muhammadu Buhari, Ọlọ́run yóò sọ̀kalẹ̀ dáadáa.
أنزله منزلا مباركا.
Ọlọ́run yóò sọ̀kalẹ̀ dáadáa.
اللهم.
Ọlọ́run ọba ò.
انصر عبدك المختار المخير.
Mọ́sàbá wa ẹrú rẹ̀ Ahmad Tinubu tá a lè ṣẹ̀yìn, mọ́sàbá ràn lọ́wọ́.
أدخله مدخل صدق.
Mọ́sàbá fi sójú ọ̀nà dáadáa nígbà tí ó bá bẹ̀rẹ̀ iṣẹ́.
أدخله مدخل صدق.
Báwa mú wọ àyè òdodo tí ó máa ṣe dáadáa nígbà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́.
أدخله اللهم مدخل صدق.
Ọlọ́run à ń bẹ̀ ọ́ sẹ́, dákun gbogbo tí ó ṣe tí ó fi pọ́n Yorùbá lé, Ọlọ́run dákun mọ́sàbá wa fún ṣe.
وانصره اللهم باسم الإسلام.
Ọlọ́run dákun mọ́sàbá wa ránṣẹ́ pẹ̀lú orúkọ Islam.
وانصره اللهم باسم يوروبا.
Ọlọ́run mọ́sàbá wa ránṣẹ́ pẹ̀lú orúkọ tí ń jẹ́ èdè Yorùbá pátápátá.
وأكرمه اللهم.
Ọlọ́run bá wa pọ́nlé.
بالصواب.
Pẹ̀lú dáadáa.
بالسداد.
Ó ṣe rí dáadáa.
والصواب.
Àti ó sì ṣe kòńgẹ́.
والتوفيق.
Àti kòńgẹ́ oore.
هو وأنصاره.
Àtòun àti gbogbo àwọn tí wọ́n jọ ṣèjọba náà ńgbà tó bá débẹ̀.
من المسلمين والمسيحيين.
Nínú Mùsùlùmí ni àbí àwọn Kìrìsìtẹ́nìtì náà ni.
من اليورباويين والهوساويين.
Nínú Haúsá ni àti nínú Yorùbá ni tí wọ́n jọ ṣèjọba náà, mọ́sàbá wa fún wọn ṣe Ọlọ́run.
من إيبويين.
Ìgbò ni àti elédè míì náà ni tí wọ́n jọ ṣe.
جميع أهل المناصب العليا.
Àti gbogbo àwọn tó ń bẹ láyè gíga tá a tó yàn síbẹ̀.
يا رب العالمين.
Ọba àgbáńlá ayé ni Ọlọ́run.
في الفدرالية.
Ní federal lọ́hùn-ún.
وفي الولايات.
Àti ní stéètì wa níbí.
وفي الأقاليم.
Àti gbogbo local government náà.
وفي جميع الأحياء.
Àti ní gbogbo bí àyè kọ̀ọ̀kan pátápátá.
يا رب العالمين.
Àwọn àgbáńlá ayé ni wọn Ọlọ́run.
Mun fara da sunan Allah mai girma. Godiya ta tabbata ga Allah wanda yake tsakanin duniya da lafiya da lahira, wanda yake umarni, yake ba da umarni da wanda ba wanda bai iya bayarwa. Mun gode wa malamanmu da suka wuce. Allah, inda suke, Allah ka kara musu gafara. Waɗanda suka bari a baya, Allah ka tsaya ka ba su lafiya.
Àfáà wa kù.
Tó ṣe àfáà wa kù.
مولانا مدير المركز.
Mọ̀lánà Mudirul Markaz.
حبيب الله آدم عبد الله العلوي.
Habibullah Adam Abdullahi Al-Ilory.
Pẹ̀lú àlàáfíà.
Pẹ̀lú àlàáfíà.
Ọlọ́run sí tó pa mọ́ríkàsì rẹ̀.
Ọlọ́run ṣe olówó Markaz rẹ̀.
Àtàwọn ọmọ mọ́ríkàsì náà.
Àtàwọn ọmọ Markaz náà.
Ọlọ́run sí tó fi Nàìjíríà láyà balẹ̀.
Ọlọ́run ṣe tó fi Nàìjíríà láyà balẹ̀.
Tó fi ilẹ̀ Yorùbá láyà balẹ̀.
Tó fi ilẹ̀ Yorùbá láyà balẹ̀.
Ibi tó wá kù sí òun.
Ibi tó wá kù sí.
Ìwọ náà ló lè ṣe.
Ìwọ náà ló lè ṣe é.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. رب العالمين، رب العالمين. Kìráà kan máa jẹ́ mutawatira, kìráà kan sì máa jẹ́ ṣáàzà. Àmọ́ gbogbo ẹ̀ náà lọ́lọ́. Tàbá ní Rabbil alamin, ọba gbogbo àgbáńlá yìí nìyẹn. Rabbil alamin, ọba àwọn onímọ̀ tó dá nǹkan mọ̀. Alhamdulillah.
رب العالمين.
الرحمن الرحيم، مالك يوم الدين، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم
ولا الضالين.
الحمد لله الذي خلق السماوات والأرض.
Adúgbò bọ́rọ̀ tó dókè tó dálẹ̀.
وجعل الظلمات والنور.
Ó ṣókùnkùn, ó sì mọ́lẹ̀.
ثم الذين كفروا بربهم يعدلون.
Ṣùgbọ́n tó ń ti bí àwọn aláìmoore, wọn ò ní gbà, wọn mọ́ sagídí náà ni.
دعواهم فيها سبحانك اللهم.
Bá bá ti débi ọpẹ́, ọpẹ́ làádá, àwọn ẹni rí máa dúpẹ́ bí ọpẹ́ ni, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
تحيتهم فيها سلام.
Jígídá máa kíra lálì jẹ́nà, àlàáfíà ni, àlàáfíà ni, àlàáfíà ni Ọlọ́run kó dáàbò wá.
وآخر دعواهم أن الحمد لله رب العالمين.
Adúpẹ́ tá a dìbò Nàìjíríà tí ò jógun, tí ò jẹ́ wàhálà. Adúpẹ́ tá a dìbò adi primary, a sì di Ọlọ́run ọ̀jẹ́ ó sí wàhálà. Ẹnu wọn tó bá mọ ẹni tó bá wàhálà lọ láàrin owó sowó sowó, ọlọ́mọsá àforíjì àwọn tó ti lọ. Àwọn ìjọba tó wá gbétò náà kalẹ̀, ọlọ́mọ àforíjì wọn o. Torí ẹni tó rí bànújẹ́, torí ṣòro ń bí ọwọ́n owó yìí, ọlọ́mọ fi bá Nàìjíríà wí, wọ́n fi bá Nàìjíríà jà ni. Ìyà ń jẹ àwọn èèyàn tí la rí gbọ́, ẹ̀rírí gbọ́, àwọn tí ń bẹ ń bí ìjọba, wọ́n jọ̀ọ́, wọ́n mọ́ kọ lẹ́tà síbi inú Ọlọ́run, wọ́n ti bá ṣètò àlàáfíà fún owó níná àtóúnjẹ jíjẹ. Tẹ́ ẹ bá wo àwọn àgbáyé tí nǹkan ń ṣe lọ́wọ́, àwọn náà kọ lẹ́tà bínú sọ́lọ́run ni o. Ẹ wo Turkey, ẹ sì wo Syria àti lúmi náà, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n wá ṣẹ̀ ń bẹ̀ ń táwọ̀ sí Nàìjíríà mi tíwájú tí wọ́n lọ? Adúpẹ́ pọ́lọ́wọ́n ọba wa wí, adúpẹ́ lọ́wọ́n ọba wa jà. Ẹ̀yin elétò, ẹ bá wa ṣètò, Ọlọ́run níbẹ̀ iná wí kò ní bá yín jà.
فسبح بحمد ربك وكن من الساجدين.
Ìwọ́n tó bá fẹ́ mọ pẹ́tọ̀ ọmọ orí Ọlọ́run pé àmbẹ̀lálàáfíà jagun, ìlú yóò dàrú jù báyìí lọ, a máa forí balẹ̀ fọ́lọ́run ní. Ọlọ́run bá dá oore ṣe fún oore àdáṣe, abóre àṣepọ̀ nínú ẹbí, abóre àṣepọ̀ nínú ìlú, á dìde fọ́lọ́run ní, ó rùkú, ó sùjádà. Ọlọ́run sọ bá nábì pé kí ni?
وسبح بحمد ربك وكن من الساجدين.
Wọ́n tẹríba fọ́lọ́run, ó sọ pé subhanallah. Tẹríba fọ́lọ́run ní Alhamdulillah. Tẹríba fọ́lọ́run pé Allahu akbar. La ilaha illallah. Muhammadu Rasulullah. Sallallahu alayhi wa sallam. Àfidúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí àfáwa, àfidúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí Nàìjíríà, àfidúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ara wa náà.
ضرب الله مثلا عبدا مملوكا لا يقدر على شيء.
Ọlọ́run ní ẹ̀yẹ́ wo ń bẹ́nu wa tí ò lówó lọ́wọ́, tí ò róúnjẹ tí ó jẹ, tí ò lè dá nǹkan kan sí, wọ́n ń dì mẹ́rù ni.
وما رزقناه منا رزقا حسنا.
Táà lè fi wú ẹni tó lówó lọ́wọ́ tó lè bọ́ra rẹ̀ tó tún ló bẹ́lò míì.
فهو ينفق منه سرا وجهرا.
Láàrin ìgbà tí wàhálà owó délẹ̀ yìí, ẹ̀ pé wàhálà owó ọ̀hún cashless tó délẹ̀ yìí, ara àwọn nǹkan tó pé ìnira àwọn làwọn fi ń ṣòwò, ìnira àwọn ní fi tínú wọn ń dùn pé àwọn ń jẹ àwọn èèyàn yà. A sì ráwọn fẹ́ pé nínú ẹ̀ làwọn ń tọrẹ. Nínú àwọn tẹ́ ń ṣe POS, wọ́n sọ ọkùnrin kan lábẹ́òkúta wípé gbogbo ẹni tí ó bá ṣẹ́wó lọ́dọ̀ rẹ̀, ìdẹ̀kùn ní í ṣe fún wọn ẹ́ wàsó ní ọgbà. Àsìkò yìí àwọn kan fi ṣe bísínẹ́sì pọ́nà ńlá fáwọn táyé ń sunkún, táyé ń pariwo, táyé kọ́dà nítorí ẹ̀ ni wọ́n dáná sun ẹnìkan tí wọ́n dáná sun. A rí pé báyà ń kí ọgbọ́n tọ́lọ́run sọ.
ضرب الله مثلا عبدا مملوكا لا يقدر على شيء.
Àpèjúwe èèyàn méjì lọ́lọ́run fẹ́ ṣe, ẹni tí ò rí ṣe, tí ò rí jẹ, tí ò rí mu, tọ́ẹ́pọ́nà hámọ́ ò rí jẹ fún rẹ̀, bẹ̀ntà sí pé yóò fún yẹn jẹ.
ومن رزقناه منا رزقا حسنا.
Àtẹni tó lówó lọ́wọ́ tó ní tọ́pọ̀, ó lè jẹ, ó tún lè fún yẹn jẹ, ní wọ́n náwó ọ̀hún.
فهو ينفق منه سرا وجهرا.
Ní tí ń ná lọ́sàn ní ná lóru tí fi ń ṣe rere, wọ́n pọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà yìí náà. Tí ìbá sọ láwọn nǹkan ó ti bàjẹ́ jù báyìí lọ. Bàbá kan bẹ ní àyè nítòsí wa, agbẹ́ Ẹgbẹ́yẹmí, ọlọ́mọsábà sàlékún dáadáa fún wọn. Dáadáa tọ́lọ́mọba fún gbogbo àdúgbò yìí lọ́mọ, gbogbo Agége lọ́mọ pẹ́ nìkan jẹ́ Ẹgbẹ́yẹmí. Tọ́lọ́ ní ọmọ sí dáadáa, tọ́lọ́ ní ọmọ sí dáadáa. Wọn tó sì wà lórí ipò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà bí chairman wa, Haji Abdulgani Egunjọbí, àwọn náà ń gbìyànjú, wọ́n ṣe dáadáa. Gbogbo àwọn tó wá rí bẹ́ẹ̀ ládùúgbò kọ̀ọ̀kan káàkiri káàkiri, Haji wa Jibril Abdulkarim, òun náà ti di, ó ti wọlé sínú ipò gíga báyìí. Àwọn náà ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rárí wọn ní ilẹ̀ Ọ̀yọ́ State wa lọ́hùn nígbẹ̀dẹ̀. À ń pe ọkùnrin kan ní Bonfik pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Gbogbo tó bá ti rí ìmọ̀ sí dáadáa káàkiri àdúgbò àtàwọn tó ṣáájú ẹ̀. Wọ́n ọmọ bẹ́ẹ̀ o, wọ́n bẹ ní Kwara, wọ́n bẹ lọ́sùn State, wọ́n bẹ ní Ògùn State, kò síbi tí wọ́n ò sí, àmọ́ wọ́n kéré, wọ́n kéré. Ẹni tí ó fi tiẹ̀ sí dáadáa táyé ò ní jìyà, táyé ò ní níṣòro, ọlọ́mọ́sàájú wọn pọ̀ sí. Àwọn tí wọ́n ṣe náà, ọlọ́mọdé tán lọ́wọ́ wọn náà.
هل يستوون؟
Sáré bí wọ́n wéra wọn ní bàbá fẹ́ kìlù ọ̀dà kìlù ó tó àwọn ẹni rere ní kọ́pọ̀.
الحمد لله بل أكثرهم لا يعلمون.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ asọpẹ́.
وقل الحمد لله الذي لم يتخذ ولدا.
Ọlọ́run kúkú fẹ́ nìkan sọmọ tápọ̀ ọmọ rẹ̀ ní nígbà tó jọ ọmọ rẹ̀ ní táwé sọmọ rẹ̀ ní gbogbo àrẹ̀dẹ̀ Ọlọ́run. Ọpẹ́ fọ́lọ́run tí ò lọ́mọ.
ولم يكن له شريك في الملك.
Kò sì sí gbákejì gbákẹta pé wọ́n ń fa mọ́ra wọn lọ́wọ́ ni. Bá a ti dìbò yìí kò sẹ́nìkan tó dìbò yẹn lọ. Ẹ̀sìn nìkan ní dìbò yìí ó kó mẹ́ ọmọ Ọlọ́run mọ̀ tóbi o.
ولم يكن له ولي من الذل وكبره تكبيرا.
Allahu akbar, Allahu akbar.
الله أكبر، الله أكبر.
Allahu akbar, Allahu akbar.
Allahu Akbar, Allahu Akbar.
Allahu akbar, Allahu akbar.
Allahu Akbar, Allahu Akbar.
Ohun tó lè fún wa o, yọ padà wá dẹ̀rọ̀. Allahu
Akbar, Allahu Akbar.
Ó kù sínú Ọlọ́run bá wa tún ṣe. Bí ó kù sí Ọlọ́run bá wa tún ṣe.
ولئن سألتهم من نزل من السماء ماء فأحيا به الأرض من بعد موتها ليقولن الله، ليقولن الله، ليقولن الله. قل الحمد لله بل أكثرهم لا يعقلون.
A bá bí àwọn èèyàn léèrè pé ńgbà tí wọ́n ń ṣagídí, táwọn wí fún yín, tá ń sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń wí mọ́sálásí, wọ́n ń wí chọ́ọ̀chì, wọ́n ń wí gbogbo kíbi, ẹ̀ wá farabalẹ̀. Ọ̀dà ẹbí wọ́n pé gbogbo ń tẹ́ ń jẹ tẹ́ ń mu tá ń ṣe fún yín, wọ́n ní Allah. Tẹ́ gbogbo atẹ́gùn tẹ́ ń lò tá ń ṣe fún yín, wọ́n ní Allah. Ilẹ̀ tẹ́ ń rìn lórí ẹ̀ tá ń ṣe fún yín, wọ́n ní Allah. Ọ̀dà ìwé tó ọkà tó dá olójú tá ń jẹ ọmọ. Ṣé wọ́n nìkan lọ kọ́kọ́ wọlé ìwé? Ẹ̀yin tẹ́jọ wọlé ìwé sí báwọn kan fèè. Àwọn tẹ́jọ páàsì sáwọn kan òríṣẹ́, ìwọ ríṣẹ́, àwọn kan òrípò, ìwọ rípò, àwọn kan òrówó, ìwọ rówó, oríṣẹ́, orípò, ó débi tọ́ga, kí ló fi dúpẹ́ fọ́lọ́run? Bal aktharuhum
لا يعقلون.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní onílàkà inú o. Ìjàngbọ̀n káàfí sáyé, ìdàrúdàpọ̀ káàfí sáyé, afàsìkò yí pẹ gbogbo àwọn PDP àti APC tó bá kù tẹ́lẹ̀ pátá, wọ́n ní Yorùbá lọ́kàn, wọ́n sì tí sí pé òun nù ẹsẹ̀ kárí. Bọ́ bá yẹ pé òdodo òtítọ́ ọmọ Yorùbá ni wá, àmọ̀ wò báyìí. Wọ́n yẹ pé ọmọ àlẹ́ ọmọ Yorùbá ni wá, àmọ̀ wò báyìí. Ẹ àwọn àkẹ́dìdé ńgbà kan wípé Yorùbá Nation àti Yorùbá Nation àti tí èsè Yorùbá Nation àti OPC àti Odùduwà, ẹ parí pọ̀, ẹ foríkorí, àsìkò yìí ní tẹ́ bá mèsì yóò sí ẹ̀. Ọlọ́run jẹ́ àríwá o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ parí pọ̀, ẹ ronú. Ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́ tẹ́ wà ń ta gbangba ní under country, tẹ́ ń ṣe mítìnì pé Yorùbá, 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 wọ́n ní Yorùbá lọ́kàn, wọ́n ní ẹgbà. Ọlọ́run ní ẹgbà. Ìjọba Nàìjíríà ní ẹgbà. Ẹ parí pọ̀, ẹ sọ ọmọlúwàbí. Èébú tí ń bẹ lára Yorùbá ní pé wọ́n gbọ́ra wọn yé, pé tẹ̀léra wọn, wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. Àmọ́ bá Haúsá ti ṣe láàrin ara wọn, a sì mọ bí Ìgbò ti ṣe láàrin ara wọn. Ọ̀tẹ̀ yìí, ìgbà yìí, ẹ fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mun gode ma Allah mahaliccin duniya. Bayanin da baba yake muna tuna shi ne ko me mutum zai yi a duniya ga ya fara da godiyar Allah. Shi ne yasa baba ya ce mu karanta ayoyi da Allah yake yi magana akan godiya. Ɗaya daga cikin ta ne inda Allah yake faɗa cewa ya kai manzon Allah, ka gode ma Allah, Allah da bai da ɗa, bai da yaro, bai da iya, bai da kowane ne da za mu iya kira cewa ga irin Allah nan ko ne wani bangare.
Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ kọ̀ọ̀kan,
A kowane kungiya,
gbogbo ọba kọ̀ọ̀kan,
a kowane sarakuna,
gbogbo ẹ̀yin àgbààgbà kọ̀ọ̀kan,
akan kowane
gbogbo ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́ ńláńláńlá tọ́rọ̀ Yorùbá ń dùn yìí,
akan kowaɗanda muhimman mutanen da suke duba akan magana yau,
ìbáà jẹ́ Muslim, ìbáà jẹ́ Christian,
ko kafiri ne ko musulmi ne, ko kai ko wanda waɗanda ba sa ko OPC ne,
ìbáà sì jẹ́ lẹ́bọ, ìbáà jẹ́ OPC, ìbáà jẹ́ kí lẹ ti pé Yorùbá Nation,
akan ko Yorùbá Nation ne, ko Afẹ́nifẹ́re ne, ko Àmọ̀tẹ́kùn ne,
ìbáà jẹ́ Afẹ́nifẹ́re, ìbáà jẹ́ Àmọ̀tẹ́kùn, ìbáà jẹ́ nkówó lè jẹ́, Ẹni wọ́n gbé wá, wọn ní ẹgbà.
ko wane ne ne. Gashi an ce wai ku kawo shi gani, sai aka ce gashi nan an baku.
Wọ́n sì gbé ẹnìkan síwájú fún wa.
Sai aka sa wani ya zama shugaba.
Sẹ́yìn ló tún kù tẹ́tù máa rojọ́ lé lérí?
Shi ne ababen da za ku yi ga magana abu za ku iya ji ba.
Ààrẹ pé lóòótọ́ ọmọ àláàlì Yorùbá ní air combat.
In kun san cewa ɗan halali Yorùbá ne, za ku dawo.
Rá afẹ́ kí Yorùbá ó ṣe kí Nàìjíríà mọ̀ pé Yorùbá dáa.
Muna so mu san da cewa Yorùbáwa suna da kyawu, shi yasa aka
Afẹ́ kí Yorùbá ó ṣe kí Nàìjíríà mọ̀ pé Yorùbá lẹ́kọ̀ọ́.
An ba Yarbawa su yi, muna so mu san da cewa Yarbawa suna da ladabi.
Yorùbá ní ládàbí, Yorùbá níwà.
Suna da ladabi kuma suna da halaye masu
Àwọn agbèsìn lẹ́tùn máa ṣépè, lẹ́tùn máa pé ibú, lẹ́tùn máa lọ kóòtù, lẹ́tùn máa bọ́ ẹ̀ máa ń tẹ̀sí o.
Me yasa yanzu da aka ba mu shi ne za mu dinga jawo wa kanmu magana?
Ẹ ká pa ń tà máa rántí lókun.
Ẹ jẹ́ ká pọn tó bá rántí lókù.
Bá ti rí ṣe tígbà wa ó da lọ́kàn.
Bá ti rí ṣe tí gbà wọ́n dá lọ́kàn.
Tí ó sì pọ́n wa lé.
Tí ó sì pọ́n wa lé.
Tí ò ní jẹ́ ká jùúnù tà ní rí he mọ́ láéláéláé tàbá jùúnù.
Ká jùúnù tó fi ṣe gbà ní rí ẹ mọ́ láéláéláé.
Á jagun.
Á jagun.
Á fa wàhálà.
Á fa wàhálà.
Ọmọ ìyá wa.
Ọmọ ìyá wa.
Sunday Igboho.
Sunday Igboho.
Ó gbìyànjú púpọ̀.
Ó gbìyànjú púpọ̀.
Lórí ẹ̀dùn Yorùbá.
Lórí ẹ̀dùn ọkàn ẹ̀ lórí ilẹ̀ Yorùbá.
Àmọ́ kò rọrùn lọ́wọ́.
Àmọ́ kò ríran lọ́wọ́.
Láti ilẹ̀ Yorùbá náà.
Láti ilẹ̀ Yorùbá náà.
Nígbà Ọlọ́run tó wá gbé ti bàbá Tinubu dẹ́ǹsì.
Ìgbà tó lọ́wọ́ wá gbé ti Jàgàbáǹdé.
Ọlọ́run sì wọ́n ní wọ́n gbà wọlé.
Ọlọ́run sì ní wọ́n gbà wọlé.
Ṣé n tó kù tún ní kí a máa fẹsẹ̀ jẹ́lẹ̀?
Ṣé ohun tó tún kù ní pé kí a máa fẹsẹ̀ jọlẹ̀?
A dúpẹ́ ni o.
A dúpẹ́ ni o.
Ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run.
Ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run.
Ọpẹ́ lọ́lọ́run béèrè. Ẹ jẹ́ a dúpẹ́ o. Ọpẹ́ lọ́lọ́run béèrè. Ẹ jẹ́ a dúpẹ́. Bẹ́rú bá dúpẹ́ oore yóò gbà mìíràn o. Bí ó sì dúpẹ́ oore yóò ṣàbámọ̀ o. Ọpẹ́ lọ́lọ́run béèrè. Ẹ jẹ́ a dúpẹ́.
Ọpẹ́ lọ́lọ́run béèrè, ẹ jẹ́ a dúpẹ́ o. Ọpẹ́ lọ́lọ́run béèrè, ẹ jẹ́ a dúpẹ́. Bẹ́rú bá dúpẹ́ oore yóò gbà mìíràn. Bí ó sì dúpẹ́ oore yóò ṣàbámọ̀. Ọpẹ́ lọ́lọ́run béèrè, ẹ jẹ́ a dúpẹ́.
Ẹwí ẹwí.
Ọpẹ́ lọ́lọ́run béèrè, ẹ jẹ́ a dúpẹ́. Ọpẹ́ lọ́lọ́run béèrè, ẹ jẹ́ a dúpẹ́.
Bẹ́rú bá dúpẹ́ oore
yóò gbà mìíràn.
Bí ó sì dúpẹ́ oore
yóò ṣàbámọ̀. Ọpẹ́ lọ́lọ́run béèrè, ẹ jẹ́ a dúpẹ́.
Gbogbo wa yìí kó máa bá gbogbo àwa tá à ń ṣòwò náà.
Gbogbo oníjókòó wa ikú máa bá ọgbà àwọn tá à ń ṣòwò náà.
Àtàwa tá à ń ṣiṣẹ́ ìjọba sí ọwọ́.
Àtàwọn tá à ń ṣiṣẹ́ ìjọba iṣẹ́ owó.
Ẹ má ronú para rẹ o.
Má ronú para rẹ o.
Má ṣe ra rẹ léṣe o.
Má ṣe rẹ léṣe o.
Ọ̀kan lọ́hùn o.
Ọ̀kan lọ́hùn o.
Ó tún gbẹ̀sẹ̀ ní o.
Ó tún gbẹ̀sẹ̀ ní o.
Wọ́n bá dá abẹ́ nìkan jù ọ́ lọ, bá a dúpẹ́.
Tó bá dá abẹ́ nìkan jù ẹ lọ, bá a dúpẹ́.
Kò burú fún ọ náà.
Kò burú fún ọ náà.
Tó ọba ẹ̀ bojú wẹ̀yìn báyìí.
Tó bá fi bojú ẹ̀yìn báyìí.
Ọwọ́ rẹ̀ ní títí ẹ̀ dájú.
Ó tún rẹ́ ní títí ẹ̀ tún dájú tiẹ̀ lọ.
قال الإمام الغزالي رحمة الله عليه.
Imam Ghazali sọ báyìí, ìyẹn ọlọ́kọ̀ bá bá.
الشكر ينتظم من علم وحال
A máa fi ìmọ̀ dúpẹ́, a fi kọ̀ǹdíṣàn dúpẹ́, a fowó dúpẹ́.
فالعلم معرفة نعمة من المنعم.
Ẹ̀mí náà mú nẹ́yìn.
من المنعم.
Ìtẹ́ ẹ̀ tí ń jọ́pẹ́ ni kéèyàn jẹ́wọ́ oore fẹ́ni tó sóore fún ọ. Má dàrú, má fi ibi sú oore. Àtà bá ṣe bẹ́ẹ̀ àwa Yorùbá á fi ibi sú Ọlọ́run yẹn o. Tá a bá ṣẹ́tù dáadáa, tá a bá ṣe bẹ́ẹ̀ àwa Yorùbá á fi ibi sú Haúsá, á fi ibi sú Ìgbò. Ẹ̀wọ̀n ayé àwọn ìgbà fún yàn tán. Ọlọ́run á gbà pé kí Yorùbá yá bọ́ síwájú kárí. Ní tó kù ní pé ètò wo la ṣe tí ó dáa, ètò wo la ṣe tí ó wúlò, tí ó sọ Yorùbá ló kọ́ rí. Àwọn ọmọ kéwú ká má bíbí sóore àfáà wa. Nígbà tó ń kéwú lọ́wọ́ tán kọ́ lẹ́nu, tán kọ́ ní tán kọ́ lẹ́nu wọn, wọ́n dájọ́ náà. Nígbà tẹnu rẹ wá mú tán tó débi tó lọ tẹnu ọ̀wá dá mọ́. Àwa ẹrú ká má sa ìmoore sọ́lọ́run tí máa ń kẹta ní sọnù.
نعم. والحال والفرح.
Ká wá fi kọ̀ǹdíṣàn dúpẹ́, ká fi dùnnú dúpẹ́, ká fayọ̀ dúpẹ́, ká má ṣe àṣejù.
حاصل بإنعامه مع الخضوع والتواضع.
Ìtẹríba fọ́lọ́run tí tún rán bí oore sí ni ìmọ̀ sí lọ́run pé Ọlọ́run.
والعمل والقيام
Ká máa wá, ká máa ṣiṣẹ́, ká sì dúró tì kéré, ká máa sọ, ó dùn sọ lẹ́nu àti ká ṣe é, ká fi ṣíṣe tẹ̀lé sísọ.
هو مقصود المنعم ومحبوبه.
Òun náà ni tá a gbà lérò pẹ̀lú ìkẹ́lọ́run bá ṣe fún ni àtolólùfẹ́ ẹni tí máa ń fẹ́ ni kọ́ bá ní dúpẹ́. Là ń fi ń dúpẹ́ báyìí, àbá bàbá Mùdírù dúpẹ́, àbá bàbá Ádámù dúpẹ́, àbá wa ni Ọlọ́run dúpẹ́, àbá wọn òbí wa dúpẹ́.
ويتعلق ذلك العمل بالقلب.
Yóò tún wá so mọ́ ọlọ́kàn, eré kọ́ sọ lẹ́nu. Ẹ̀ ṣáàjẹ́ wíwẹ̀ yìí ló fún mi. Òun ní nǹkan fún mi 1,000. Òun ní nǹkan 10,000 fún mi 1,000. Èyí tó fún ọ náà ń kọ́, jẹ́ pẹ̀ wọ́n wá láti inú ọkàn rẹ, má jẹ́ ọjọ́ pé ẹnu lásán.
وبالجوارح.
Fara dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú tó ní kó ṣe náfìlà. Fara dúpẹ́ bẹ́ẹ̀ ni ó sí ọ lórí lọ́lé rẹ̀ lọ dúpẹ́ fún.
Lọ́ọ̀bì kan tiẹ̀ náà ní máa ṣe kínú ẹ̀ dùn. Ẹ dúpẹ́ fọ́lọ́run lára tó ṣe fún wa lára Tinubu o.
وباللسان.
Ẹ̀yà ti sọ.
أما القلب فقصد الخير وإضماره لكافة الخلق.
Kọ́ ọ̀nà wa lẹ́bi pé á bọ́lọ̀ bá sóre fún mi, èmi náà ó fòrè kárí ayé. Gbogbo ẹ̀yin tẹ́ ìdìbò tẹ́ wọlé ní kẹ́sẹ́ o. Ẹ má fi sẹ́mi pé fẹ́ rán lòun látòrí bàbá Tinubu o. Ìdúpẹ́ orí bàbá Tinubu ní kọ́ pé á ṣé wọ́n ni? Ọ̀kẹ́ ọ̀yà mo fún ọ ní báyìí, mo fún ọ ní kò báyìí, mo fún ọ lówó báyìí. Tó tọ́ ọmọ máa rò kí ìsì dìbò fún o. Èyí ti fẹ́ kọ́ wọlé o. Gbogbo àwọn tí ń ṣépè tí ń gbé egun bàbá Tinubu máa wò rẹ o. Ni wọ́n máa dúpẹ́ orí fọ́lọ́ ní pé ṣe eré fẹ́ni tó ṣe bí. Èmi náà sọ fúnra mi, ń sọ fún ọ náà, ẹni tó ṣe bí fún ọ sórí fún un. Ní jẹ́ kó dúpẹ́ fọ́lọ́run, Ọlọ́run náà wá pé ẹ̀ kó bínú tún gbà sí, tún gbà sí.
وأما باللسان فإظهار الشكر لله بالتحميدات.
A sọ lẹ́nu pé mo dúpẹ́ náà láti wá yàtà ká sọ lẹ́nu.
وأما الجوارح
Ó láti fara dúpẹ́.
فاستعمال نعم الله في طاعته والتوفيق.
Náà ní gbogbo tọ́lọ̀ bá ṣe fún wa tí ń jẹ́ bọ́dì wa látara làákàyè káwọn ìtàkọ́lọ̀ ojú káfíwò tọ́lọ̀ fẹ́ káwọn tí ọ̀fẹ́, etí káfíwò tọ́lọ̀ fẹ́ káwọn fi gbọ́ tí ọ̀fẹ́, ẹnu kájẹ aláàlì káwọn jẹ àrámù, ọwọ́ ẹsẹ̀ abẹ́ káfi ṣe tọ́lọ̀ fẹ́ torí ara tó fún wa kò fẹ́ lómi gbé. Ẹlòmí ò ríran, ẹlòmí ọ̀gbọ́rọ̀, ẹlòmí ọmọ tí ń ṣe, ẹlòmí ìyàwó rẹ̀. Gbogbo tó wá fún ọ, àwọn afi ń da nǹkan Ọlọ́run, ọpọlọ tó fún ọ, ìmọ̀ tó fún ọ, brain tó fún ọ, àsìkí tó fún ọ, àwọn afi ń da díwú, òfin da léwu, òfin da lúrú, òfin da yéwu, ọ dúpẹ́ orí Ọlọ́run.
حتى أن من شكر العين أن تستر كل عيب تراه المسلمين.
Ẹni tó bá jẹ́ kó fẹ́ dúpẹ́ orí Ọlọ́run yóò mójú kó ń bi láì fi ẹnìkan ni. Má rí wọn Ọlọ́run ní kọ́ mọ́ rí. Sọ́sà ti ṣe tó ọ̀fẹ́ fún wa. Òun ò ti fẹ́ kó ṣe. Ọlọ́run ti ṣiṣẹ́ ní pé bàbá Tinubu ẹ rẹ̀ láti retaliate fẹ́ nìkan o. Bàbá fẹ́ kí Yorùbá tó à ń sọ tàwa Yorùbá kápá ká tì mọ́ bàbá Tinubu. Àwọn sọ fún bàbá Tinubu náà pé má rí pé ẹnìkan ò dìbò fún ọ, ẹnìkan ò ṣe tèmi. Ìwọ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lára ẹni tí ò ṣe tiẹ̀. Kí Nàìjíríà lè dáa, kí ilẹ̀ Yorùbá lè dáa, kọ́lá wa lè dáa.
وشكر الأذنين.
Ẹ̀rí ọpẹ́ etí méjèèjì sí kíá.
أن تستر كل عيب تسمع فيه.
Asọ́lẹ̀ kan mọ́gbọ̀n kò
قال الإمام القرطبي.
Kí ni Ìmáàmù Qurtubi tún sọ lórí ọpẹ́?
حقيقة الشكر الاعتراف بنعمة للمنعم.
Ní ń jẹ́ ọpẹ́ gan ni ká jẹ́wọ́ oore fẹ́ni tó ṣe oore fúnni lásìkò tó nídìí ká jẹ́wọ́.
وأن لا يصرفها في غير طاعته.
Àsọ́sí fún mi lóòótọ́ mi fẹ́ sọ ni tí ó ṣe fún mi mi fẹ́ sọ ni. Kí tó sọ tó ẹ bá ìdá rẹ̀ lọ́wọ́ kú tó sọ kò sí dáadáa kan fọ́ rí aláìmoore.
قال العلامة ابن القيم.
Bọ́lá Qayyim tó sọ pé
الشكر للقلب محبة وإنابة.
bá a ti fọpẹ́ ọkàn dúpẹ́ ni pé mahaba kífẹ́ ó tọ̀ ó jòkó sí ọlọ́kàn dáadáa. Tàbí nítorí pé ní ẹ́ ẹ̀kẹ́ni man ahabba shay'an wọ́n máa dákọ̀ rẹ̀, máa dákọ̀ ibi tó dáa, máa dákọ̀ ibi tó náà gbọ̀ pé lágbájá dákọ̀ mi yẹn kó tẹ̀ tún lè rántí mi.
من أحب شيئا
Ah, ó ti dépò tó ga pẹ̀lú kọ́ rántí wa mọ́. Ọmọ wa rántí, ọmọ wa sì bẹ́ẹ̀ nítorí kó lè fọ ọpẹ́ hàn kí bàbá Tinubu. Agbègbè ẹ̀jẹ̀ dépò gíga, ẹ má gbàgbé tó dìbò fún yín o. Ẹ má gbàgbé ẹni tó ṣe wàhálà fún yín o. Ẹ má gbàgbé ọkọ̀ Yorùbá tẹ gbé sórí o. Ẹ má gbàgbé kò tẹ̀ lọ pé ẹ fẹ́ kọ́dà, ẹ sọ pé àwọn kan ọ̀dà o. Ẹlẹ́yìn ẹ̀dá ẹ wá sí kọ́dà. Ẹ má fẹ́ yí òun tó rán retaliate lórí tí yóò máa bàjẹ́ sí ni.
قال ابن القيم.
Ẹni ṣé òkun kọ́ yìí mú sọ.
الشكر مبني على خمس.
Ọpẹ́ tá a bá fẹ́ dọ́pẹ́, òkú tá a bá fẹ́ dá ọpẹ́, á máa lórí òpó mẹ́rin.
الخضوع.
Kọ́ farabalẹ̀ fọlọ́.
الشاكر للمشكور.
Kọ́ fi ọkọ̀ dúpẹ́ fẹ́ni tó ṣe fọ́ kínú rẹ̀ náà ká. Kò tó bẹ́ẹ̀ yẹ kí ló ń wí náà, mọ́ sọ wọ́n jọ.
ومحبة له.
Kó sì máa nífẹ̀ẹ́ rẹ̀ lẹ́kẹta.
واعترافه بنعمته.
Kò jẹ́ gbogbo ayé ọmọ kó sóre fún ọ tó bá sì kà fún ọ, ó rojọ́.
وثناء عليه بها.
Níjọ́ tá a bá níjọ́ tá a bá níjọ́ tá a bá ju owó nù là máa rojọ́. Níjọ́ tó rí owó ta lọ fún pé mo rí owó. Aláìmoore ni ọ. Ó yẹ kó ọmọ sọ pé ẹ dákun mo léwó, ẹ dákun mo léwó. Ọ̀rọ̀ wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Òní jẹ́ ọ̀pọ̀ aláìmoore ni.
Aláìmoore ní ẹ́, ìjọ tó sanwó nù, ta ló rojọ́ fún, àmọ́jọ́ tó róore, ẹni mélòó ló sọ fún?
Ee, ẹ̀hẹ́n. Ah, níjọ́ tó sọ owó nù, gbogbo ayé lórojọ́ fún.
Ìjọ tó sanwó nù, gbogbo ayé ló rojọ́ fún.
Ẹ̀hẹ́n.
Ìjọ tó wá róore, ẹni mélòó ló sọ fún?
Ẹ̀.
Ìwé
Iṣẹ́ sọ fún ọ pé mo kẹ́wọ́ báyìí, mo kẹ́wọ́ báyìí, mo kẹ́wọ́ báyìí.
Olúwa ní khuliqal insanu halu'a, idha massahu al-khayru manu'a, wa idha massahu ash-sharru jazu'a, illa al-musallin.
Kábíyèsí.
Wọ́n bí ẹni wá.
Wọ́n bí ẹni wá.
Mu'minina ẹkú ọdún. Mu'minati ẹkú ìyẹ̀dún. Ramadan oṣù àforíjì. Ọlọ́run jọ̀wọ́ má ṣe yí láṣẹ máa.
Oṣù Ramadan, oṣù àforíjì. Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí láṣẹ máa.
Oṣù Ramadana, oṣù ìyọ́nú. Oṣù Ramadana, oṣù àpọ́nlé. Oṣù Ramadana, oṣù àforíjì. Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí láṣẹ máa.
Gbogbo mùmínì náà ẹ kú ọdún. Gbogbo mùmínátì ẹ kú ìyèdún. Oṣù Ramadan, oṣù àforíjì. Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí láṣẹ máa.
Ramadana àforíjì ní. Oṣù Ramadana ìkẹ́ ìgẹ̀ ní. Ọmọ Ramadana àlùjánnà ní. Wọ́lá Ramadana kò sí kẹ́ fún wa.
Gbogbo mùmínì náà ẹ kú ọdún. Gbogbo mùmínátì ẹ kú ìyèdún. Oṣù Ramadan, oṣù àforíjì. Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí láṣẹ máa.
Nínú Ramadana ẹ má ṣe bàjẹ́.
Ẹ má ṣe bàjẹ́.
Ramadana ẹ má ṣe ṣìnà.
Ẹ má ṣe ṣìnà.
Nínú Ramadana ẹ má mutí.
Ẹ má mutí.
Nínú Ramadana ẹ bẹ̀rù Olúwa. Lẹ́yìn Ramadana ẹ tẹ̀lé t'Olúwa.
Gbogbo mùmínì náà ẹ kú ọdún. Gbogbo mùmínátì ẹ kú ìyèdún. Oṣù Ramadan, oṣù àforíjì. Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí lópin oore.
Gbogbo mùmínì.
Má ṣe yí lópin oore.
Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí lópin oore.
Àwọn tí a ń gbọ́ àwọn bàbá wa fún wáàsí tí wọ́n ṣe fún wa, tẹ̀fsíìrì tí wọ́n ṣe fún wa. Tí a bá gbádùn tẹ̀fsíìrì náà, ta sì fẹ́ kí àlékún ìrànlọ́wọ́ ó máa wá láti ọ̀dọ̀ gbogbo àwa tí a ń gbọ́ ní Nàìjíríà ni, nítòsí ni, lókèrè ni, ẹ dákun gbogbo yín, ìrànlọ́wọ́ tẹ́yin náà bá lè ṣe láti fi máa gbé ìjókòó yìí lárugẹ, tí ó ti fi máa lọ síwájú, tí ó máa lọ, tí ó máa pọ̀ dáadáa, tí ó sì máa ṣe dáadáa fún àwọn bàbá wa àlùfáà ńlá, kọ́lọ́kọ́ jẹ́ kí á rí wọn pẹ́. Account number First Bank ní 200 àti 504367. Ọlọ́run rẹ̀ nìkọ̀ọ̀kan wa.